Sort themselves out.
Ó ní àwọn ọmọ ìran tí ń bọ̀, wọ́n mọ̀ yanjú ọ̀rọ̀ ara wọn.
I have plenty cases, or I have treated plenty cases
Onírúurú ìrírí bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe ni wọ́n ti fínra gidi tàbí ìdè
of children of bondages, of or serious affliction
àbí ìpọ́njú ńlá
of what they or their parents are not responsible to.
Ohun tí àwọn tàbí àwọn òbí wọn tí ò kàn wọ́n.
Their parents are not responsible to it.
Àwọn ìyá àti bàbá wọn kọ́ ló fà á.
And the parent will begin to wonder,
Àwọn òbí ò wá máa wò ó pé kí ló tó ń ṣẹlẹ̀?
where did this guy see this kind of a thing?
Níbo lọmọ yìí ti lọ gbé wàhálà yìí wá?
Where did this girl see this kind of a thing?
Níbo ni ọmọbìnrin yìí ti rí wàhálà yìí?
Why I'm not doing this thing?
Eléyìí ò ṣẹlẹ̀ sí wọn rí.
We are not doing this kind of a thing.
Àwọn
Why we see issues
Kí ló wá dé tó wá ṣe pé
of a couple or a woman
àwọn rí wọ́n ti rí ọkọ tàbí aya tó máa bí ìbejì, ọkùnrin, obìnrin, àwọn ọmọ púpọ̀ ńlẹ̀.
who will give birth to twins, give birth to boys, girls, plenty children on ground. Now, one of the children will now find it very hard to have a child.
Ọ̀kan nínú àwọn ọmọ á wá ṣòro fún láti bímọ.
Now be imagine, maybe, the mother is not the mother is not barren.
Àwa máa wò pé Ìyá ò máa ń yàgàn.
Where did she get it?
Níbo ló ti wá rí ìyàgàn?
The father is not barren.
Bàbá rẹ̀ ò yàgàn.
Where did she get it?
Níbo ló ti rélé yìí?
That's why troubles.
A rí onírúurú ìgbéyàwó lásìgbò.
You'll be wondering, Where did this thing come about?
Níbo ni irú nǹkan yìí ti ṣe tó ti ṣẹ̀ wá?
That's why you see some children, they join bad gangs.
Tẹ́ ẹ bá rí àwọn míì tán bá dára àwọn ọmọ míì tí wọ́n ján fara ọmọ ẹgbẹ́ búburú.
Whereas the children or whereas the parents are very good Christians.
Tó sì jẹ́ pé gbà onígbàgbọ́ pọ́nbélé ni ìyá àti bàbá wọn.
That's why you see spiritual attacks that is very strange to the parents.
Ìdojúkọ tẹ̀mí nìyí tó àjèjì fún àwọn òbí.
Very strange to the parents. That is why you see children, some children, they turn against their parents.
Ìdí nìyí tí ẹ fi máa ń rí àwọn ọmọ mìíràn tó jẹ́ pé wọ́n kọ̀yìn sí ìyá àti bàbá wọn.
And you will begin to wonder, why, how did this thing come about?
Wọ́n á máa wò pé báwo ni tẹ́lẹ̀ ṣe jẹ́?
How did it come? How did it get to this level?
Báwo ló ṣe dé ìpele tó dé yìí?
That's you see some children, they are not prospering despite good education,
Nígbà tí àwọn ọmọ mìíràn wọn ò ṣe rere pẹ̀lú gbogbo ẹ̀kọ́ ńlá tí wọ́n kà,
despite the fact that they have good profession.
pẹ̀lú pé wọ́n níṣẹ́ gidi lọ́wọ́.
You'll be wondering what has happened.
Ẹ wàá máa wò ó pé kí lóhun tó ń ṣẹlẹ̀?
Where does this problem come from?
Níbo nìṣòro yìí ti ṣẹ̀ wá?
It can be very, very confusing.
Ó lè jẹ́ ohun tó ń poni nínú lọ́kàn.
That is why they abandon their parents offering.
Wọ́n á máa nínú ìyà nígbà tó jẹ́ pé
Whereas their parents took care of their own parents,
àwọn òbí wọn, wọ́n tọ́jú òbí tiwọn.
but they are not ready to take care of their own parents.
Ṣùgbọ́n àwọn ò ṣetán láti tọ́jú àwọn òbí tiwọn.
It's something very deep.
Ó jẹ́ ohun tó jinlẹ̀.
That's why you see some children,
Ẹ̀dí nìyẹn rí àwọn ọmọ mìíràn, wọ́n á wọnú ẹgbẹ́ òkùnkùn.
they join cults. Whereas when you trace it, you will discover that their father
Nígbà tó o bá tọ́ pinpin rẹ̀, ẹ rí wípé bàbá wọn ó jẹ́ aṣáájú nínú ìjọ.
is an elder in the church. Their father is a general overseer of a church.
Ó jẹ́ bàbá wọn jẹ́ adarí ìjọ.
Yet, the children, they are what?
Bẹ́ẹ̀ ni bàbá àwọn ọmọ wọ́n jẹ́ ẹgbẹ́ òkùnkùn.
Be wondering, where did they get it?
Ẹ wàá máa wò pé ìdí kí ló lè fà á.
That's the case. We interviewed a very young boy,
Wọ́n fi ọ̀rọ̀ wá ọmọkùnrin kan lẹ́nu wò.
and he told us how many of them that they are in Illuminati group
Ó wí pé ó sọ iye àwọn táwọn wà nínú ẹgbẹ́ òkùnkùn yìí.
and told us about church elders, church leaders' children
Ó sọ nípa àwọn ọmọ olùṣọ́ àgùntàn, àwọn ọmọ adarí tó jẹ́ pé wọ́n jọ wà nínú ẹgbẹ́ òkùnkùn yìí ni.
who are inside that group. That is why you see some children becoming disobedient and unruly to parents.
Ìdí nìyí tẹ́ máa rí àwọn ọmọ kan wọ́n á jẹ́ aláìgbọràn àti
You'll be wondering, where did this thing come about? How did it happen?
Ẹ máa ní kí ló lè fa eléyìí?
As you see some children today,
Ẹ ó rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ lóde òní, ìyá àti bàbá wọn,
their father and mother, they try to live well as a Christian.
Wọ́n wọ́n á gbé wọn abọ́ atọ́ wọn nílé onígbàgbọ́.
Then home, but come and see their body.
Ṣùgbọ́n ẹ wá wo gbogbo ara wọn. Onírúurú nǹkan náà yà sára.
Full of tattoos and drawings.
Onírúurú tattoo ni wọ́n yà sára.
Terrible, terrible things.
Àwọn ohun tó burú jáì.
Whereas in the book of Leviticus, chapter 19, let's open to it.
Nígbà tó jẹ́ pé nínú ìwé Lẹ́fítíkù orí kọkàndínlógún.
Leviticus chapter 19.
Lẹ́fítíkù orí kọkàndínlógún.
The Bible states it clearly.
Bíbélì fìdí rẹ̀ múlẹ̀.
Clearly.
Ó ṣàlàyé rẹ̀.
Leviticus chapter 19, verse 28.
Ìwé Lẹ́fítíkù orí kọkàndínlọ́gbọ̀n.
Leviticus chapter 19, verse 28.
Lẹ́fítíkù orí 19 ẹsẹ̀ 28.
What did the Bible says? Can we read?
Ẹ̀yin kò gbọdọ̀ sín gbẹ́rẹ́ nítorí
Ye shall not make your flesh.